Ẹ kú àárọ̀ o, ẹ kú ọ̀sán, a dẹ̀ kú ìyálẹ̀ta. Ẹ̀yin àwọn èèyàn wa la ní ká tó gbà nímọ̀ràn pé àní gba Yorùbá Nation wa, irọ́ là ń pa, irọ́ lẹ̀ ń pa. Lẹ́yìn àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, a máa ṣe rere. Látìgbà tó ti mú olóyè mọ́lẹ̀, kò sí ẹnì kankan nínú wa tó sọ̀rọ̀ bíi Pásítọ̀ Bankole. Ẹ jẹ́ kí a mọ nǹkan tá à ń ṣe. Tó bá ní ẹnikẹ́ni tó ní nǹkan kan against Dr. Bankole, ẹ lọ sọ lára ara yín. Gbogbo ò lè jókòó bí eléyìí ká má sọ nǹkan kan. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Evangelist Níyì Adéòkun fún orin yìí. Gbogbo orin tó ń kọ pátápátá ló mínísítà sí wa, bẹ̀ẹ̀ta kì í mórin yẹn lò pé àní lọ, irọ́ lẹ̀ ń pa. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ẹ gbàbọ̀dì fún wa, iṣẹ́ tí tẹ́fẹ́ jẹ́ lẹ̀ ń jẹ́ yẹn. Oníkálukú ló ní iṣẹ́ tó máa jẹ́. Iṣẹ́ tí Pásítọ̀ Bankole tán rán ló ń jẹ́, ẹ jẹ́ kó jẹ́. Iṣẹ́ tó rán lóyè wa ti Sunday Igboho ló ń jẹ́. Ẹ má sọ fún Sunday Igboho, olóyè Sunday Igboho, pé wọ́n mú mọ́lẹ̀. Ẹ jẹ́ kí oníkálukú wa kó mọ nǹkan tó ń ṣe, kó mọ nǹkan tó ń ṣe, kó mọ nǹkan tó ń ṣe. Ẹ má sọ fún olóyè. Olóyè ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó di pé wọ́n lọ. Ẹ jẹ́ kó ní kálukú á mọ nǹkan tá à ń ṣe. Ẹ yé tako Pásítọ̀ Bankole. Gbogbo nǹkan tó ń lọ yìí, ẹ jẹ́ ká mọ nǹkan tá tó ní kálukú bá máa sọ̀rọ̀, ẹ jẹ́ ká mọ nǹkan tá máa sọ. Ẹ yé jà lórí fọ́nrán yìí mọ́, kò dáa pé ẹ fẹ́ ra, ẹ fẹ́ ra, ẹ ṣe wá, ẹ yẹ kò sí ọ̀kan tó kọ́ wa pẹ̀lú yẹn. Ẹ wo nǹkan tó ń lọ báyìí, ẹ wo nǹkan tá à ń gbọ́ báyìí nípa olóyè Ìtùlà Ọ̀yọ́ tó ń jẹ́ sọ̀pọ̀ yọ kúrò ní kínní. Sómi pé wọ́n wọ̀nà tó fẹ́ fi ra bàbá wa Akéwùgbà Góòlù ni láti fún wọn lówó náà ti lọ gbàbúrò wọn. Gbogbo gbèsè tí bàbá wa Akéwùgbà Góòlù bá jẹ, ẹ jẹ́ kí a mọ àkáǹtì kankan gbà àkáǹtì kan lẹ̀ tó jẹ́ olórúkọ wọn tá a lè máa fowó díẹ̀ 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 fi ràn wọ́n lọ́wọ́. Gbogbo ilé tẹ̀ ń sọ, tẹ̀ ń tako ara wọn, ẹ má tako àwọn olóyè. Gbogbo wa tó dẹ̀ ń gbowó ẹ̀yìn, owó ibi tó máa fi sí òun lẹ̀ ń wà lẹ̀ ń gbà. Gbogbo pásítọ̀ tó dẹ̀ ń sọ̀rọ̀, iṣẹ́ tó lọ ràn yín kọ́ lẹ̀ ń jẹ́. Àwọn ọmọ, ìyàwó, gbogbo yín wà nílùú òyìnbó. Tẹ bá máa gbà wòsàn lóyìnbó lẹ tó bá máa gbà á. Àwọn èèyàn dẹ̀ ń jìyà nínú ilé, ọmọ ọ̀jọ́ ń jìyà, gbogbo ẹ̀ ń jìyà. Ẹ̀dá léèwé lé ọmọ ọ̀jọ́ ò lè lọ sílé ìwé yín. Ẹ wo àwọn olórin, wọ́n mínísà sí wa, àtàwọn tó ń kọrin ìṣẹ̀ṣe wọ́n mínísà sí wa, àwọn tó kọrin Islam wọ́n send message fún wa, wọ́n mínísà sí wa, àwọn tó kọrin Kìrìsìtẹ́nì wọ́n mínísà sí wa. Jẹ́ gbogbo ẹ̀ la múlò àmúlò àmúlò. Gbogbo yín dẹ̀ ń pariwo, ẹ̀ ń pariwo lóyè, ẹ̀ ń pariwo lóyè, ẹ̀ ń pariwo lóyè, ẹ̀ ń pariwo lóyè. Ẹ má pariwo lóyè mọ́. Ẹ fọlóyè lẹ, Ọlọ́run tó rán níṣẹ́ yẹn, Ọlọ́run ti mọ ìyà tó máa jẹ. Nǹkan tẹ bá lè ṣe kẹ́ fi ràn lọ́wọ́ sálẹ̀ ńlẹ̀, ẹ má pariwo, ariwo yín ti pọ̀ jù.
Ẹ̀ ń dáwó lé yẹn, ṣe lé yẹn, ń raise capital, ń raise kínní. Àwọn olóṣèlú yà á tún wá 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 mí tó máa fi fún yín lówó yẹn ni. Tí a bá máa nílọsíwájú pátápátá, a gbọ́dọ̀ pull out from this Yorùbá nation àbí from this Nigeria nation yìí. Kò sí nǹkan tá a lè rí bẹ́ẹ̀. Ẹni ẹ tó yẹ ká mú mọ́lẹ̀ mọ́ ilé ká mọ́lẹ̀ bọ́ Ọbásanjọ́ ní ikú ọ̀dádá tó ń dá kínní òun la máa mú mọ́lẹ̀. Ọlọ́ọ̀ba la fi bẹ̀yìn. Ẹ̀yin ọmọ Yorùbá, kò sílùú tọ́lọ̀ ń dá bí ilẹ̀ Yorùbá. Ọlọ́run la fi bẹ̀yìn, Ọlọ́run, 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 Ọlọ́run bá la fi bẹ̀yìn. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ pẹ̀lú nǹkan. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ pẹ̀lú nǹkan. Kò sí ibi kankan tá a lè lọ pẹ̀lú gbogbo kọ́tọ̀kọ́tọ̀ tá à ń ṣe yìí. Àwa Ọlọ́run dálùú yẹn ni ó dálẹ̀ Yorùbá nation. Gbogbo wọn tó ń sọ̀rọ̀ yìí náà ní connection nílùú òyìnbó náà, lọ́mọ síbẹ̀ náà, níwá náà lẹ́yìn síbẹ̀. Wọ́n nílé síbẹ̀, wọ́n níwá wọn lẹ́yìn. Ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká wò ó. Let us have a ká lọ wò láti 1951, láti 1951 dé 1960. Ẹ wo owó kan tá a ní. Ibo la tó ta ti ṣe àyàwó àyà kankan tí àwọn bàbá wa, tí àwọn bàbá wa Awólọ́wọ̀ ṣe kínní yẹn. Ẹ̀kọ́ ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́, port, railway, cocoa house, the company this, company that, Oòduà investment. Gbogbo ẹ̀ ló bá sọjọ́ jẹrun, gbogbo ẹ̀ pátápátá ló bàjẹ́, gbogbo ẹ̀ ló gbà lọ́wọ́ wa. Tó wílẹ̀ fún àwọn federal government, tó wílẹ̀ fún Nàìjíríà nation tó mọ́mú láyẹ̀. Kó tó lọ láyé, ó máa jìyà ẹ. Bàbá Ọbásanjọ́ ló yẹ ká mú mọ́lẹ̀. Èkíní tí mo ṣe tí mo náà mo sá fún mi tó báyìí, mi ò lè lo fóònù tí mo ń lò láti record mọ́. Wọ́n tún di wọ́n tún di wọ́n tún di peg ẹ̀ àbọ̀ ti flag ẹ̀ down. Ẹ̀yin tẹ̀ ń ṣe kínní, ìyá máa jẹ yín, ẹ ò mọ nǹkan kan. Gbogbo yín tó gbé wá sí gbà yìí. Àbẹ́ẹ̀rí development tó wà níbí báyìí ni. Tẹ́ ẹ̀ máa sọ pé kinní kan wẹ́yìn ní kinní báyìí lẹ́yìn jẹ́, kinní kan lẹ́yìn jẹ́, sísàndá lẹ́yìn jẹ́. Ẹ jẹ́ ká mọ bí tá à ń lọ.
Wàá máa bá olóore pàdé o. Mo tún sọ tẹ́lẹ̀ o.
Nǹkan tá à ń ṣe fúnra wa yóò dáa o.
Ìjì tó ń bẹ níwájú.
Nǹkan tá à ń ṣe fúnra wa yóò dáa. A lè lọ síbi kankan.
Lórúkọ Jésù kó gba ìdá.
Ó yẹ ká ti máa mú forward báyìí, ká ti máa wò nǹkan tá a máa ṣe nínú nation wa ní. Security first. Ìbí àparí kí ni security? Rule of law ní security. Ìlú tí ò bá sófin, ẹ̀ṣẹ̀ sí ń bẹ́ẹ̀. Kò sófin nílùú yẹn ní ẹ̀ṣẹ̀ ṣe wà ń bẹ́ẹ̀. Táwọn customer kan dédé gbé èèyàn dákọ̀ dédé máa lo kó lọ́yà kan lè mọ owó fi wo fídíò ẹ̀ yẹn. As long as you are in this mess, ṣe bára wa náà láti 1914, a lè lọ síbi kankan. A gbọ́dọ̀ gòkè. A gbọ́dọ̀ gòkè. Ẹ jẹ́ ká sọ fún wọn pé à ń lọ. World power ò lè jẹ́ ká lọ, afárá la máa sọ fún wa pé à ń lọ fúnra wa. Àwa fúnra wa la máa sọ pé à ń lọ. Àwa fúnra wa la máa sọ pé à ń lọ, pé ilé ìtajà tó. Wọn ò lè jẹ́ ká lọ nítorí gbogbo àwọn olóṣèlú gbogbo wa tó ń jẹ́ ọ̀hún náà ń kọ ọ̀dọ́ wọn náà ń kó lọ.
Lójú ọ̀tá mi o, n ó gòkè. Olóore mi kò
Ẹjọ́ ọlọ́ọ̀bá la fi bẹ̀yìn, ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ.
Ọ̀tá mi o, n ó gòkè.
Wọn ò ní jẹ́ kí olóyè débẹ̀. Ẹ̀jẹ̀ gbogbo bólóyè ṣe ń lọ tó ń ṣe káàkiri wáyé báyìí, ó fẹ́ president, vice president ló sọ, kò sọ ọ̀kan pàtó kan tóun máa ṣe.
Nǹkan tí wọ́n bá máa kọ̀ ní olówó àtàlákà ló ti gbọ́dọ̀ kọ́ ọ.
Máa ṣe rere.
Tó bá máa ṣe wá lóore, ó yẹ kó ti jáde, kó ti sọ̀rọ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ nílẹ̀ wa yìí.
Olóore mi.
Olóyè ò lè ṣe nǹkan kan, wọn ò jẹ ọ ẹni the first, àwọn ò lè jẹ́ kó débẹ̀ tán.
Ó gòkè.
Gbogbo ilé táwọn pásọ̀ ń gbàdúrà àtọ́jú àtọ́jú sẹ́yìn nígbà tó kó dúró sí wọn. Gbogbo ibi tí authority oníkálukú mọ ni àbálù yẹn jẹ́ dé mọ́. Authority gómìnà fi bàlú jẹ́ láì má tẹ̀lé wa. Ọba ọ̀nà wa gbé mọ́tò fún lẹ́jọ́ 3 yìí nà.
Dáyé ti pẹ́.
Àbẹ́ ẹ̀rù mọ́ pé mílíọ̀nù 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 ni mọ́tò yẹn máa jẹ́ náà.
Ó yẹ ká folóore wá sínú àdúrà.
Iṣẹ́ tó ń rán ba yẹn, òun ló ń jẹ́ yẹn.
Kó má ṣe níṣòro.
Ẹ́?
Lójú àrò ní pín ó máa ṣe rere. Lójú
Àwọn olóṣèlú wa, iṣẹ́ tó rán wọn náà ń jẹ́, nítorí pé wọ́n mú àwọn náà rí kinní yẹn mú jù.
Tí wọ́n mọ̀ pórí rẹ̀ kò gbẹ́kúwà.
Àwọn ọba, iṣẹ́ tó rán wọn náà ń jẹ́.
Ìfẹ́ kẹ́niyẹn ó ṣe rere. Wọ́n lè da ayé olóore rẹ̀ rú kanlẹ̀.
Ẹjọ́ tó Ọlọ́run bá la fi bẹ̀yìn, Ọlọ́run bá la fi bẹ̀yìn, Ọlọ́run bá la fi bẹ̀yìn. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. A lè débi kankan o. Gbogbo ilé ìjẹ́ ti jáde bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ń bú tí wọ́n tẹ́ lọ́gbọ̀tò láti jáde, kíní kan ti jáde.
Máàkù ará.
Wọ́n fẹ́ fún bàbá tó gba góòlù ní, wọ́n fẹ́ wọlé sí lára náà ti gbá ìgboro wọn.
5 verse 41.
Ẹ jọ́ ń tọrọ Ọlọ́run kan tá a bá lè ṣe ní kẹjẹ ká sì sọ̀rọ̀ yẹn.
Dórí ìkarùn-ún.
Ẹ má gbà bàbá tó gba góòlù kó gba àwọn kan lọ́wọ́ wọn.
Ọkùnrin ará Gádàrà kan.
Wọ́n fẹ́ kí wọ́n lò ó láti fi persuade olóyè Ìgbòho ni.
Òkùnkùn ti rí.
Please, no going back.
Pé ajíhìnrere gidi lọ̀rẹ́.
Ṣé bàbá Akíntóyè mọ nǹkan tó ṣe ni?
Èṣù gbé ogun dìde.
Táwọn kan wá ń gbà bọ̀dì, tó ń gbé ilé, tó ń gbà àti
Àwọn ọmọ ẹ̀yìn ni wọ́n ń bẹ nínú ọkọ̀ ojú omi. Wọ́n fẹ́rẹ̀ kọjá sápá kejì òkun ni.
Ẹjọ́ tó Ọlọ́run.
Pẹ́ kò jìnnà, ìjì líle bẹ̀rẹ̀.
Ọlọ́run la fi bẹ̀rẹ̀.
Torí ọkùnrin ará Gádàrà yẹn ni.
Ṣe gbọ́?
Kò fẹ́ kó bọ́ lọ́wọ́ èṣù àti ẹ̀ṣẹ̀.
Ṣe gbọ́?
Ṣùgbọ́n àdúpẹ́, Jésù bá ìjì yẹn wí. Wọ́n sì ré kọjá sí apá kejì
Ẹ̀yin tí ẹ fẹ́ ká lọ, ẹ jẹ́ kẹ́rù kúrò lọ́dọ̀ wa kẹ́ máa lọ nà ibikíbi tẹ́ bá fẹ́ lọ. A nídìí láti gbàjọba ìfẹ́, a nídìí láti dá dúró.
Bí Jésù ti sọ̀kalẹ̀ omi.
Olóyè tù láti jáde báyìí. Gbogbo bá ṣe pa látọjọ́ ẹ yéé, bàbá tó gba góòlù òní mọ́bi tó wà àgbà yẹn ni.
Èṣù inú.
Tọ́nà àwọn lọ́ọ̀yà gbọ́ bó di 12,000 lọ́wọ́ wọn.
Má ṣe dá mi lóró ṣáájú.
Tàbádẹ́ sọ̀rọ̀ àwọn lọ́ọ̀yà wa máa fi lọ́ọ̀yà wa wé àwọn lọ́ọ̀yà àwọn East táwọn Ìgbò lọ́ọ̀yà.
Yẹn jáde. Bẹ́ẹ̀ ara padà bọ̀ sí.
Whereas àwọn yẹn náà play game fún àwọn náà ò lọ anywhere.
Fáwọn ènìyàn tó rí.
They are just using divide and rule. Àwa jẹ́ láti lọ.
Kò fẹ́ ní dénú.
Màá dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa tí wọn ò dákẹ́.
Tó ṣẹlẹ̀ fún Wọ́n lé Jésù dànù.
Ẹ jẹ́ ká máa pariwo jáde. Àwọn orúkọ tó ń fẹ́ gbọ́ Ìgbòho, orúkọ tó ń fẹ́ gbọ́ báyìí, bàbá kọ́lé náà ti ń wọ̀. Iṣẹ́ tó ní kálukú bá fi rán ní kálukú, ẹ jẹ́ ká jẹ bọ́lọ̀ bá ti rán wa. Tí wọn pásọ̀ gbogbo tó ń sọ kọ́ńtọ̀kọ́ńtọ̀ yóò ní jíjà wọn, ó kọ́ wọn, ó kọ́ lọ wọn. Àtọ́lọ́ ò bá sí ní kinní mọ́. Ọlọ́run bá mo fi bẹ̀yìn àlè báwọn ibo ṣe o. Ẹ jẹ́ kan ṣe tiwọn lọ́tọ̀, káwọn náà ṣe tiwa lọ́tọ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ lóníkálukú rán, àbí ọ̀tọ̀ọ̀tọ̀ níṣẹ́ tó lọ́lọ́run oníkálukú wa.
Wọ́n ní kí Jésù kúrò ní
Adẹ̀ oníkálukú dẹ̀ máa jẹ́ṣẹ́ yẹn.
Torí arákùnrin tó sọdọ̀ lórí ire. Ìbẹ̀rù yẹn ló jẹ́ kára.
Kí ni olóyè yìí tán fi mú mọ́lẹ̀?
Wọ́n máa tẹ̀lé Jésù lọ síbikíbi. Jésù Olúwa ní rárá.
Bàbá Ọbásanjọ́ lẹ máa dọ̀tí ìjẹ́gbó ilé ìjẹsọ́gbọ̀n ìṣe protest káàkiri. Wọn náà tó fẹ́ ṣe kan ní Washington, wọn fẹ́ ẹ a ò ní ìdí gbogbo yẹn.
Yìí ní Dẹ́kápólì.
Kòkòrò tó ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà. Àwọn tó jẹ́ kó mú olóyè mọ́lẹ̀ wà ní Nàìjíríà.
Torí kó lè yé.
Àwọn ilẹ̀ máa dè mọ́lẹ̀ náà jẹ́ káwọn náà lè ní free movement.
Ṣé ẹ rí
Ìgbà tó náà bá jáde, tó lè jáde kó nulẹ̀ ara wọn. Táwọn èèyàn wọn ń ta tó fẹ́ attack wọn.
Ìlú ńlá, ìlú ńlá 10 ló ti ń wàásù pẹ̀lú àwọn àgbẹ̀ tún yí wọn ká.
Ah. Ọgbọ́n la máa lò.
Èyí ni Sátánì rí tó fi yá ní wèrè.
Ọgbọ́n ni. Ọgbọ́n wa gbọ́dọ̀ pọ̀jù agbára lọ nìyẹn. Sọ fún agbára lágbára nílẹ̀ Yorùbá mú kọ́ nìyẹn.
Kí Jésù má bàa ṣe ìyanu.
Gbogbo ń jẹ́ sọ pé election tẹ̀fẹ́ṣẹ̀ election yìí, ìyà jẹ yín.
Dí Jésù lọ́nà.
Abẹ́ ẹ̀rọ náà.
Olóore má bàa dọ́dọ̀ o.
Between 1950 and 1960.
Fi da ìjì sójú omi.
Ẹ wo bọ́n ṣe tànà káàkiri gbogbo ilẹ̀ wa gbà yẹn.
Ọlọ́run kókún pàpàṣẹ. Ohun tó wá ṣe láyé ó pàpàṣẹ.
Ẹ́? Ẹ wo ná àwọn ìlú tó náà náà lọ́gbà yẹn náà. Ẹ wo Cocoa House, Kingsway ńkọ́, Leventis ńkọ́, UGC ńkọ́? Àwọn mọ́ọ̀tà nínà níbi mọ́ọ̀tò wà bíbá yìí. Rédíò wa tó wà níwájú Kingsway yẹn gbà kan kan Ìbàdàn kọ́, library ńkọ́, Òbísẹ̀sán Hall.
Ẹ̀yin olùgbọ́rọ̀ mi ò ní.
Ẹ lọ sóńdó, ẹ lọ sí everywhere, ẹ rí progress.
Tipẹ́tipẹ́, ṣùgbọ́n èṣù dí aláàánú rẹ̀.
Ọ̀rẹ́ sóńdó
Ọ̀pọ̀ ló yẹ kó ti
sífẹ̀, ọ̀nà yẹn kókókó ló ti lè.
Àmọ́ Olóore mọ́ wọn.
Ẹ̀gbọ́n tó ti tẹ́ ọ̀nà yẹn.
Kí ló dó ti jẹ́ pé ìlérí là ń rí? Kí ló dé tó fi jẹ́ pé kì ṣẹ?
Ibi tá à ń lọ yóò dáa o.
Ẹni tó yẹ kó ti kọ́lé tipẹ́.
Ibi tá à ń lọ yóò dáa o. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á fi bẹ̀ yín.
Ẹni tó ti yẹ kó ra mọ́tò sí ọ̀nà.
Gbogbo nǹkan tó jọ yín lójú gàràgàrà kì í ṣe nǹkan tó jọ yín lójú ń bí.
Jẹ́ kó gbérí.
Ọmọ sísìn yà nílùú òyìnbó ti ń ra mọ́tò ara ẹ̀ fúnra rẹ̀. Ó ti ṣiṣẹ́ gẹ́gẹ́ ó dàbẹ̀ bó ṣe wà tẹ́lẹ̀ nílé náà nìyẹn náà.
Mo tún sọ tẹ́lẹ̀.
Tó yẹ bí kẹ́ tó kúrò secondary school, iṣẹ́ ti wà fún jẹ́ máa ṣe.
Ìjì tó
Ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ lè ṣiṣẹ́ tẹ́sẹ̀ tá wà fún jẹ́ máa lọ iṣẹ́ wà káàkiri.
Orúkọ Jésù kó gba ìdákẹ́jẹ́.
Gbogbo ẹ̀ la máa bẹ̀rẹ̀ tá a bá ní nation ti wà. A máa ṣe rere yìí. A máa ṣe rere. Ẹ má jẹ́ kí olóyè ní ìrẹ̀wẹ̀sì. Ẹ tún ọkọ sọ pé ó ṣẹlẹ̀ sí kòkòrò. Wọ́n ní wọ́n górí ẹ̀, wọ́n gbórí yẹn lọ. Wọ́n fi body ẹ̀ lẹ̀. Gbogbo wa ló ń gbà bọ̀dì, gbogbo wa ló mọ̀ nípa kínní yẹn. Agbàbọ̀dì, agbàbọ̀dì. Agbàbọ̀dì pé agbàbọ̀dì yẹn, agbàbọ̀dì Yorùbá gan ni ọ̀tá ara wọn. Yorùbá àwa lọ̀tá ara wa. Tá a bá ní kó lóye jáde lónìí bá a jáde ibi tó wà.
Ṣe rere lójú ọ̀tá mi.
A jáde ibi tó wà. Ẹ mọ àmọ́ nǹkan tá a lè ṣe.
Olóore mi kò ní nídènà.
A mọ nǹkan tá a lè ṣe fún olóyè láti jáde. Ẹ yé pariwo. Tàlọ́nà sọ pé ó lọ sí iná, sọ pé ó lọ sí US lẹ́jọ́ mẹ́ta ìtọ́sọ́. Àwọn wọn pa wa mọ̀ nǹkan tó lọ. Kó o fẹ́ ká lọ náà mọ̀ pé tá a bá lọ wá ní bábò ní Nàìjíríà yìí. Ọdún 5 péré nìkẹ́ fún wa. Ọdún 5. À á mú wọn.
Olóore mi kò ní nídènà láyé o.
Ah.
Lójú ọ̀tá mi ó gòkè.
Balógun Èkó, ẹ sọ̀rọ̀ kan tí ó jẹ́ kó ṣe mí ní kàyéfì. Tí ẹ lè mú Adéyínká Grandson mọ́lẹ̀, kí ló ṣe? Ẹ jẹ́ ká mọ nǹkan tó ṣe. Ẹ jọ̀ọ́, ọlọ́ọ̀bá mo bẹ̀, ẹ jẹ́ ká mọ nǹkan tó ṣe. Ẹ jọ̀ọ́, a fẹ́ mọ nǹkan tí Adéyínká Grandson ṣe tó fi mú mọ́lẹ̀ ní Britain.
Tipẹ́ Olúwa.
Ẹ jọ̀ọ́ tó lọ́ọ̀, ẹ jẹ́ ká mọ̀, ẹ lànà ẹ fún wa dáadáa ká mọ̀.
Ká folóore wa sínú.
Kí ni títí di àkókò tá a wà báyìí? Wọ́n ní Sowore, wọ́n ní kì í ṣe citizen Nàìjíríà.
Wọ́n dẹ̀ sì tún mú mọ́lẹ̀ sí Àbújá. Nǹkan tó ń ṣe l'Àbújá kò yé mi. Ẹni tó ń ba kúrò lòun kò yé mi. Ìyàwó àtọmọ tó filẹ̀ sí lóyìnbó, bọ́n ṣe ń tẹ́kẹ̀ àwọn kò yé mi.
Bá ti wo ènìyàn wò tí wọ́n mọ̀ pórí.
Ẹ jẹ́ kí wọ́n bá jẹ́ ká wò yẹn náà wò.
Ìtọ́jọ́ bẹ́ẹ̀ wọn kò sì fẹ́ kẹ́niyẹn ó ṣe rere.
Ẹ́
Wọ́n lè da ayé olóore rẹ̀ rú kanlẹ̀.
Gbogbo àwọn tí ò fẹ́ ká lọ ní kẹ́ jẹ́ ká mú mọ́lẹ̀. Ẹ fi olóyè Bọ́lá Tinubu lẹ, jẹ́ kó tẹ̀ máa sá káàkiri, wọn ò lè jẹ́ kó débẹ̀. Tí gbogbo àwọn ọmọ lẹ́yìn wọn náà ti kọ́ yìnyín wọn síra.
Ẹ bá wo ìhìn rere.
Ẹ wo ilé tó ṣẹlẹ̀ lọ́sùn báyìí.
Abala tó gbẹ̀yìn ní
Tí wọ́n tán fẹ̀sẹ̀ ara wọn wé kínní, tó ń gbé ìwò jáde, tó ń gbé àfọ̀ṣẹ jáde. Àfọ̀ṣẹ yẹn wà, òun ò lè lò fún àwọn Fúlàní tó wà nínú igbó wa, wọ́n fi lé wọn jáde kúrò bẹ́ẹ̀.
Ọkùnrin ará Gádárà kan ní.
Wọn ò lò
Lórí ire ni ọkùnrin yẹn.
Wọn ò lò láti fi lé àwọn Fúlàní kúrò nínú igbó, láti fi rán oyin, láti fi rán gbogbo ẹ̀ sí wọn.
Ajíhìnrere gidi lọ̀rẹ́ ẹwà yẹn. Torí ìtìrẹ̀ èṣù gbé ogun dìde.
Ẹ jọ̀ọ́, tó lọ́ọ̀ la fi bẹ̀ wá.
Olúwa pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn.
Ẹ má jẹ́ ká fi ibi sólóore.
Bẹ nínú ọkọ̀ ojú.
Ẹ má jẹ́ kí olóyè
Kọjá sápá kejì òkun ni.
Ìgbòho, gbogbo nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ láti fi tú àtẹ̀bọ̀tì wọn ni, láti sọ pé kó regret.
Ọkùnrin ará Gádárà yẹn Kò fẹ́ kó bọ́ lọ́wọ́ èṣù àti ẹ̀ṣẹ̀.
Ẹ má jẹ́ ká ṣe. Ẹ jọ̀ọ́, Ọlọ́run mo bẹ̀ yín.
Ṣùgbọ́n àdúpẹ́ Jésù bá ìjì yẹn wí.
Ẹ jọ̀ọ́. A lè bá ibo ṣe, àwọn ò lọ síbi kankan.
Kejì òkun.
Irọ́ náà ń pa. They are just acting film. Fíìmù náà ń ṣe. Ẹ má káwọn náà ṣe fíìmù bíi tiwọn. Ẹ jẹ́ ká mọ̀ pé à ń lọ. Fíìmù làwọn yẹn ṣe, wọn lọ síbi kankan. Ẹ lọ wo gbogbo Yorùbá yìí àbí gbogbo Nàìjíríà nìjà tó mọ múláyà wọn all over the place. Ibo lẹ máa sọ tó ẹgbẹ́ ọ̀nù nínú kankan náà? Ibẹ̀ náà wà lọ́dún tajà wọn, lọ́dún ra ó ti wọn.
Ṣe dá mi lóró.
Wọn ò lọ síbi kankan.
Ṣùgbọ́n Èṣù yẹn jáde.
Ẹ jọ̀ọ́, lọ́nba la fi bẹ̀ yín. Ẹ jẹ́ kí a ṣe
Padà bọ̀ sípò.
ká níláyé lójú àwọn arónípin.
Ènìyàn tó
Àwọn arónípin Yorùbá Nation, àwọn bàbá Ọbásanjọ́.
Ọ̀tá kò fẹ́ ní dénú.
Àwọn la máa bá sọ̀rọ̀, àwọn la máa mú mọ́lẹ̀.
Ṣẹlẹ̀ fún ọkùnrin yẹn.
Kò sí nǹkan kan tó lóye ṣe tán lè fi mú mọ́lẹ̀ síbẹ̀ náà. Wọ́n dẹ̀ lo Talon ní Talon ò ní wàhálà. Tá a bá mú àwọn èèyàn tiwa mọ́lẹ̀, ẹ̀ mọ̀ pé kíá ni Talon máa dáwọ́ kúrò bẹ́ẹ̀.
Olóore mi kò ní ìdènà láyé o.
Ẹ jọ̀ọ́,
Lójú ọ̀tá mi, n ó gòkè.
nǹkan tí a ní ká sọ fún wa lónìí nìyẹn. Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, a gbọ́dọ̀ dálẹ̀. Tá a bá dálẹ̀, irọ́ là ń pa. Ọdún 5 péré la nídìí láti mú wọn
Wọ́n ní kí Jésù
láti kó onífà, láti lè wà the same shoulder to shoulder pẹ̀lú àwọn world power
arákùnrin tó sọ ìbẹ̀rù yẹn arákùnrin yẹn sọ̀rọ̀ òun wá máa tẹ̀lé Jésù lọ síbikíbi.
láàrin France àti Britain la wà báyìí.
Olúwa ní rárá, pé kó padà sílé.
Then China tó wá máa recolonize wa pẹ̀lú loan tó ń gbà.
Wá ṣe. Arákùnrin yẹn ròyìn ní Dẹ́kápólì.
Tí a bá tètè ṣe báyìí,
Ìtumọ̀ sí ọ̀rọ̀
loan yẹn ká gbà pé gbèsè tó bá jẹ tó bá pé fún wa wá pín.
Àsọdẹyọ kan. Ṣé ẹ rí Dẹ́kà?
Ẹ́?
Ìyẹn túmọ̀ sí mẹ́wàá.
Ẹ wò wọ́n tán fa gáàsì lọ sí Nìjẹ́ẹ̀lì, tán gbé train lọ sí Nìjẹ́ẹ̀lì, tán sọ̀nà ọ̀nà dẹ̀ wà lọ́dọ̀ wa bàjẹ́ wọn ò ṣe.
Pẹ̀lú àwọn agbègbè tó
Ẹ jọ̀ọ́ lọ́mọ, mo fẹ́ fi ẹ fi olóyè àbí ẹ fi pásítọ̀ Bánkọ́lé lẹ̀ o.
Ìyẹn lórí tó dá
Ẹ lè fún lówó, ẹ lè fún lówó, ẹ jẹ́ kó máa ṣiṣẹ́ iṣẹ́ tọ́lọ́run, ẹ jẹ́ kó tẹ̀ iṣẹ́ tọ́lọ́run iná ẹ jẹ́ ti yín.
Ló sá láti
Ṣé iṣẹ́ tọ́lọ́run ẹni pé kẹ́ ẹ da gbogbo nǹkan tó wà nílẹ̀ irú ẹ máa jẹ èso.
Àádọ́dọ̀
Wọ́n ní èrè mi bẹ́ẹ̀ lọ́kọ́ láti sọ fún káàkiri bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Kò sẹ́ni kankan nu wa tó ní jẹ́ ìyẹn ìṣe ẹ̀kan náà ṣe.
Àdúpẹ́ lọ́wọ́
Ẹ̀yin tí ẹ bá lè ràn anybody lọ́wọ́, ẹ ràn wọ́n lọ́wọ́.
Tó wá ṣe láyé ó papà ṣe o.
Nǹkan tí olóyè wa ṣe ló ń ṣe yìí.
Ẹ má sọ kó olóyè, ẹ fi ilẹ̀ síbi tán wà. Ẹ má òun ló yẹ kẹ́ ẹ mú nílé. Ẹ mú bàbá Ọbásanjọ́. Ọlọ́run àwọn lọ bẹ̀ yín o. Ẹ ṣeun o. Gbogbo nǹkan tí mo fẹ́ sọ ní òní òjò yẹn lọ o. Yorùbá Nation now, no going back. Forward ever, backward never. Ẹ ṣé, thank you.